Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáláyé pé tẹ̀fí wo ní fọ́, èyí tẹ̀fí ń gbọ́ wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ọ̀rọ̀ yìí ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀, wọ́n sì lè ń bọ̀ bọ̀ àwọn ládẹ́dẹ̀. Lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórí bàbá wa kábíyèsí Aláàfin àti Ọọ̀ni, mo wá padà rí ọ̀pọ̀lọpọ̀ òdodo ọ̀rọ̀ bí ẹni pé ọ̀rọ̀ ti wà nú àwọn ará Ọ̀yọ́ tẹ́lẹ̀ tí wọ́n wá gbogbo ọ̀nà tí mo fi sọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wá wà nílẹ̀. Bóyá kí n bẹ̀rẹ̀ báyìí, ẹ kọ́kọ́ gbọ́rọ̀ tí ọmọ Ọ̀yọ́ kan sọ nípa ọ̀rọ̀ tí bàbá wa Ifáyẹmí Àyìndé Ẹlẹ́bùìbọn Àràbà tìlú Òṣogbo nípa ọ̀rọ̀ tán sọ. Ẹ gbọ́rọ̀ tí ọmọ Ọ̀yọ́ yìí sọ lé lórí kẹ́lẹ́ wà nípa ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ó ti wà ńlẹ̀ táyé pé bí gbàtà pé wọ́n kàn wá wá tí gbàtà pé kí bí gbàtà yẹn kàn wá wá nǹkan tí ó ṣẹlẹ̀ tí irú ọ̀rọ̀ yóò fi jáde.
Tí kì í bá ṣe pé wọ́n bí a dáadáa lọ́yọ̀ọ́, tí kì í bá ṣe pé wọ́n kọ́ wa agbẹ́kọ̀ọ́ agbẹ̀kọ́, tí kì í bá ṣe pé ikú bàbá ìyá Aláàfin Ìfẹ̀kùn ọbọ̀ bínú, bá sọ pé àgbà kankan yàn bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, tí bá sọ pé làákàyè bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn yòrò.
Tẹ́gbọ́n tí ọmọ òun sọ, ó ní tí àyè pé bóyá wọ́n kọ́ àwọn dáadáa lọ́lùú Ọ̀yọ́, tí àyè pé bóyá òun jẹ́ ọmọ ọkọ, tí àyè pé àwọn àgbà wọn kọ́ àwọn dáadáa, òun àbàyẹ pé ọpọlọ bàbá yòrò. Àwọn oníwọ̀ bú àní ọba sọ̀rọ̀ akàwé gbogbo ayé mọ ní tó wà nínú ẹ̀yin ará Ọ̀yọ́ sí ọgbà ọmọ káàárọ̀ òjíire ni. Bí ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ tí rí, ẹ jẹ́ mo wá fẹ́ play fọ́nrán tí bàbá sọ, bóyá bàbá dísáfù irú èbú tí àwọn ará Ọ̀yọ́ ń bú bàbá yìí. Ẹ jẹ́ n play fọ́nrán bàbá Ifáyẹmí Àyìndé Ẹlẹ́bùìbọn náà kẹ́ ẹ gbọ́ fọ́nrán tí wọ́n sọ.
Ọ̀dà nígbà téèyàn wà lórí ojópo tí ò tí ì pọ̀dún kan, tí ò tí ì pọ̀sùn mẹ́fà, ṣé wàhálà ló yẹ kó máa fà? Gbogbo tó yẹ kó jẹ wọ́n lógún, bí eku ó ṣe máa ké bí eku, tẹ́ja ó máa ké bí ẹja, tí òde ìlú ó tòrò pé ìwọ òjò mí èmi òjò kí ni a fẹ́ gbà ń bẹ̀. Tẹ́ bá láti gba àlàáfíà láàyè, kò yẹ kí gbogbo ìpòrógan yẹn wáyé mọ́. Gbogbo ìgbàlódógóje ni èrò ọ̀wáyà. Ṣebí Ọ̀rànmíyàn tó tẹ Ifẹ̀, tó tẹ Ọ̀yọ́, ṣebí Ifẹ̀ ló ti lọ. Bó lẹ́ ṣe pìtàn Ọ̀yọ́ tẹ̀ ní sọ Ifẹ̀, bó lẹ́ ṣe sọ Ifẹ̀ tẹ̀ ní sọ Ọ̀yọ́. Ifẹ̀ sì lolú olúkólú kan yìí tọ́ ni ẹnìkan yìí gbá yẹkẹtẹ kó tó erin, èyí gbá yẹkẹtẹ kó tẹ́fọ̀n, olúkólú kan ò tọ́ ni bá a ti bá nu.
Ṣé gbọ́n tí bàbá wí? Wọ́n nígbà tí èèyàn dórí ipò tí ò tí ì lóṣù mẹ́fà, tí ò tí ì lọ́dún kan, ipe ṣé gbogbo ọ̀rọ̀ tí wá ń jáde láti Ọ̀yọ́ yìí, ipe ṣe tó kẹwàá kúnu, àbí tó kẹwàá kú ni pé bí ààbò àwọn èèyàn, àwọn ààbò àwọn aráàlú bí ó ṣe jọba lógún, ipe tó kúnu. Wọ́n yìí tún sọ síwájú wípé a nílò gbolé, wípé kò sí bí èèyàn ṣe sọ̀rọ̀ Ifẹ̀ téèyàn ní sọ̀rọ̀ Ọ̀yọ́, kò sí bí èèyàn sọ̀rọ̀ Ọ̀yọ́ téèyàn ní sọ̀rọ̀ Ifẹ̀, wípé ṣe bá ọ̀nà yẹn tó ló jọba, wípé ṣe bí Ifẹ̀ ló ti gbádé kúrò. Bàbá ń jẹ́ ká mọ̀mọ́ pé gbólé ló kú wà kú. Bàbá sọ tọrọ tábà ní jíjú sọ̀rọ̀ àbí kinní kan àbí mìíràn àti ẹsẹ̀ pé táwa sọ tọrọ, gbogbo in tó ṣẹlẹ̀ yìí kìí ṣe Ọọ̀ni ló bẹ̀rẹ̀, ààfin Ọ̀yọ́ náà ni gbogbo ẹ ti bẹ̀rẹ̀. Kó tó kí tọ́ ní ó tiẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu tí ń kún ààfin Ọ̀yọ́. Bàbá Ọ̀yọ́ tó jí láàfin nítòótọ́ àsọpá Aláàfin ló lù wọ́n, ṣùgbọ́n ó ní nǹkan kan tí bàbá Ọ̀yọ́ tó ṣe fáláàfin kó tó di pé wọ́n lù ú, bóyá pé kèsà Aláàfin ló lu bàbá Ọ̀yọ́ tó jí. Ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, táyé pé gbogbo ọ̀rọ̀ tó bá ti wá ń sọ, tó bá ti sọ á wọ́n ló di Ọ̀yọ́ ni, bó sọ bí àwọn ọlọ́ba ló sọ báyìí. Ẹ̀yin ni bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn rí pé ẹ̀yin tẹ̀sẹ̀ ìjọba, gbogbo eléyìí kò yẹ kó tí ì tó ń tí a mọ̀ fà, nǹkan tí èyí ó ṣe táwọn aráàlú tí wọ́n tiẹ̀ tí wọ́n jàǹfààní bẹ́ẹ̀, nǹkan tí èyí ó ṣe tí gbogbo aráàlú ó ṣe tí ó fi wà ṣọ̀kan, nǹkan tí ọba ó ṣe tí ààbò yóò fi péye, Táàbò fi dájú lórí aráàlú ló yẹ kó múmú láyà ọba. Kìí ṣe irú, kìí wá ṣe tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀. Ní tí bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn ṣàlàyé nù. Ṣé ẹ̀pọ́n àgbàlagbà kí bàbá tún wá, àwọn òkú ní fi ìfẹ́ inú wọn sọ̀rọ̀. Tá bá fẹ́ sọ pé nínú Òṣogbo àti Ọ̀yọ́, nínú Ifẹ̀ àti Ọ̀yọ́, ibo lòṣogbo súnmọ́ jù? Ọ̀yọ́ lòṣogbo súnmọ́ jù, torí wípé àìpẹ́ yìí ni wọ́n pín Ọ̀ṣun Òṣogbo kúrò lára Ọ̀yọ́. Kèébí àbá fi sọ̀rọ̀ láti fi tàbùkù Aláàfin, ṣùgbọ́n àwọn sọ bó ti yẹ kó rí pé ọba tó ṣẹ̀ jẹ ìrẹ́pọ̀ ló yẹ kí ọbọmọ wa, kèé pé kèsì pé ọ̀rọ̀ 48 hours ẹ̀ àfọwọ́fẹ́ akéèyàn fún rọ̀ ní 48 hours. Ní táwọn àbá yẹn tá gbìyànjú àti ṣàlàyé nìyẹn. Kì á yẹ pé àwọn àbá wa sọ̀rọ̀, ẹ wá mú wọn bú. Tí àbá tó wà lọ báwọn ọ̀rọ̀ tó ti mọ́tọ́ tipẹ́ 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 wípé ládé ládé aládìkú ládé, adé aládìkú lágbà ẹ pé Aláàfin ò ládé, adé aládìkú lágbà fàláàfin tó lè Sunday Igboho lọ sọ nífẹ̀ẹ́. Ọba Olúgbọ́n sì pé olóyè Sunday Igboho pé à wọ́n lọ sọ báyìí sọ báyìí sọ báyìí sọ báyìí. Inú mi sì dùn pé olóyè Sunday Igboho jáde padà láti tọrọ àforíjì lọ́wọ́ Aláàfin pé àwọn ò sọ báyìí o, ìjà lórí lórí ń dòwe o, àwọn òsè mọ̀ sọ ọ̀rọ̀ yìí gan létí tí yín gan Aláàfin tẹ́ẹ̀sì sọ wọn kan wípé ó ṣe wá jẹ́ pé gbà tí àwọn wá lọ sífẹ̀ táwọn wá sọ níwájú Ọọ̀ni ló ṣe wá di lẹ́wà kàkún ẹ bá tí kàkún gbogbo èyí náà. Ìkùnsínú ti ń ṣẹlẹ̀ láàrin Aláàfin àti Ọọ̀ni ni. Olóyè Sunday Igboho sẹ́mọ̀ sọ̀rọ̀ pé ládìládì Aláàfin òládé, adé aládìkú làgbà sáláàfin Aláàfin bẹ́ẹ̀ ṣe ń kí wọn lọ́dọ̀ tí wọ́n nu. A sì kí àwọn bọ̀dá Àbáàsì àtàwọn bọ̀dá Mọ̀rúfù ò jáde, àwọn kú mọ́tàn kí wọ́n wá sọ ìdí tálààfin òfin ládé tán ìgbàdé alájìkú fáláàfin. Ẹtú wòyún náà. Ok, ètò tó wá ṣẹlẹ̀ nísìnyí pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ ti wá jáde, wọ́n ti ń fẹ̀hónú hàn torí pé Sunday Igboho sọ̀rọ̀ pípàdé aládìkú làgbà fáláàfin. Màá play voice àwọn ọmọ Ọ̀yọ́, wọ́n ń ṣe mí tí wọ́n ṣe pàdé pé àwọn ò tiẹ̀ fẹ́ gbọ́ tó jẹ́ Yorùbá nation mọ́, Oòduà nation àwọn ò tiẹ̀ fẹ́ gbọ́ mọ́. Gbogbo ọmọ Ọ̀yọ́ pátá wọn sì gbọ́dọ̀ ṣe any nation kankan, wọn gbọ́dọ̀ ṣe Oòduà nation, wọn gbọ́dọ̀ ṣe congress kankan. Ṣe rí pé ọ̀rọ̀ ó sálàáfin ó sálàáfin, ṣe rí pé ó ti ń pínlẹ̀ káàárọ̀ òjìrè báyìí, ṣe rí pé ó ti ń pínlẹ̀ káàárọ̀ òjìrè. Ọ̀rọ̀ tí ó yẹ kéèyàn ó fi pẹ̀lẹ́kùtù mú, téèyàn wá mú kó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 . Níbo làǹbálà yóò bọ́ lọ báyìí? Ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho ló ti wà dùn mí. Tó olóyè Sunday Igboho, nígbà tó olóyè Sunday Igboho dé, olóyè Sunday Igboho dé ààfin Ọ̀yọ́ náà, wọ́n ọ̀rọ̀ yẹn náà ni wọ́n tún sọ láàfin Ọ̀yọ́. Ṣé bẹ́ẹ̀ olóyè Sunday Igboho ó kẹ́wà níwájú Ọọ̀ni of Ifẹ̀, wọ́n dẹ̀ ń praise ara wọn, bẹ́ẹ̀ sì wọ́n praise ara wọn nìyẹn. Látọ̀dún ìtọ́ ti wá ń sọ̀rọ̀ yìí ní nígbò tó ti kí wọn lọ́ba aládìkún, pé tẹ̀yìn ará Ọ̀yọ́ pé tẹ̀ wá lọ bẹ̀ pé kó mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́, ipò ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ipe kò rí bẹ́ẹ̀, pé tẹ̀ lọ síbẹ̀ kẹ́ lọ sọ fún wọn pé ìsọkúsọ ni wọ́n sọ o, mo ò gbadé sẹ́sẹ́ fún wọn kan fáláàfin o. Ó tó wá ṣe pé ó dá wá pé ó ti sú mi. Ó sì wá jẹ́ pé ó rí ọba òwò adé yìí nọ́sẹ̀ tí wàá fẹ́ tún ọ̀rọ̀ yìí sọ pé kò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ tó ti sọ tipẹ́tipẹ́ tó ti fi kí àwọn aládìkú tipẹ́tipẹ́ tipẹ́. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ báyìí sọ̀rọ̀ yìí sí báyìí lójú ọ̀pọ̀lọpọ̀ bí gbàtà kó yà láàfin ni. Ta kí ní kórìíra kò sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀ kórìíra ọ̀rọ̀ tí wọ́n ti fi kí àwọn tí wọ́n ti fi kí àwọn fábílì Sunday Igboho tipẹ́tipẹ́tipẹ́ pé ládé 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 Aláàfin ò ládé, adé aládìkún lágbàfà láàfin, wọ́n ti fi kí wọn tipẹ́tipẹ́. Ó ti wá nígbà tí ọba Akeem Owóadé ìwà débẹ̀ wá ló di wá ṣe àdìgbà ìwà ló di kéèsì, ó ṣe àdìgbà ìwà ló di kéèsì. Ṣé Sunday Igboho wà jáde nísìnyí yóò wá pé àwọn òjò ọmọ aládìkún mọ́ o, oríkì tó fi mọ́ kí wọn. Sunday Igboho wà pé ayá o, gbogbo ẹ̀yọ́ ọmọ aládìkún ẹ̀yọ́ oríkì kò ní oríkì yín o, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ mọ́ ìjà Aláàfin o. Kí n tó sọ̀rọ̀ jìnnà, ẹ tún gbọ́, ẹ bó fẹ́ kẹ́ gbọ́rọ̀ tó jáde láti ààfin Ọ̀yọ́.
Kẹ́rẹ́ o, wọ́n ní kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ti pàṣẹ fún gbogbo àwọn ọmọ ìlú Ọ̀yọ́ láti yọwọ́ kúrò nínú nǹkan tó ní ṣe pẹ̀lú Oòduà nation tàbí Yorùbá nation. Wọ́n dẹ̀ ní àwọn gbọ́dọ̀ rẹ́nikẹ́ni wọn kó tẹ̀lé olóyè Sunday Igboho mọ́. Ẹ máa gbọ́, ẹ gbọ́ voice yìí.
Ẹ kú dédé àsìkò yìí o. Àwa fi àsìkò yìí, àwa tí a jẹ́ ọmọ Ọ̀yọ́ tá a wà nínú ẹgbẹ́ Ìfẹ́lódùn àti Yorùbá Nation Ọ̀yọ́ Township, a fi àsìkò yìí sọ fún yín pé àwa ò sí mọ́ Àṣe mọ́, in the sense that ọ̀rọ̀ sí bàbá olóyè lọ sọ ní ọ̀dọ̀ ní ọ̀rọ̀ yẹn ti dá wàhálà sílẹ̀. Àwọn bàbá wa sì ti pè wá, ó sì ti dá wàhálà sílẹ̀ nínú ìlú wa. Àwọn bàbá wa sì ti pè wá pé ó tó gẹ́ báwọn gbọdọ̀ rí wa ń bẹ̀ mọ́. So kò jẹ́ bó ṣe jẹ́ o.
Gbogbo àwa ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ mọ́jọ ọmọ Àtìbà. Àwọn ọmọ kó bàbá yèyé. Gbogbo wa pátá tá à ń ṣe Yorùbá Nation nílùú Ọ̀yọ́ l'Aláàfin ti ránṣẹ́ pé pátá. Wọ́n ní ká lọ́ọ̀ dá dúró báyìí. Títí ká lóyè olóyè Olúwa fẹnu wọn tó lè padà ní ọ̀dọ̀ Aláàfin padà. Wọ́n ní bẹ́ẹ̀ kọ́, gbogbo wa pátápátá à ń ṣe Yorùbá Nation mọ́ o. Gbogbo wa bá ṣe lé lọ́gọ́rùn-ún níbí báyìí nísìnyí wọ́n pè pátá nílùú Ọ̀yọ́. Láti kó lọ́dọ̀ Aláàfin gan nísìnyí.
So bákan náà, bí àtìlé àtòkò, èmi tí mo sọ̀rọ̀ yẹ̀kí àti mo jẹ́ alága ní gbogbo Ọ̀yọ́. So àtìlé àtòkò ọ̀dà tí wọ́n pè ní tí ń jẹ́ Yorùbá Nation ẹni kò tiwa àmọ́ ọmọ lọ́yọ̀ náà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Títí tí àtúnṣe máa wáyé àti lọ́dún náà bọ̀.
Ní orúkọ tèmi ní Àbúrò Mọ́lá ní ìlú Ọ̀yọ́ ni a ti ń sọ̀rọ̀ gbogbo wa láti Ọ̀yọ́ Aláàfin.
Ṣé ẹ gbọ́? Òun lẹ gbọ́ òun. Ẹ dákun, mo ń bẹ ọba Akeem Owóadé, ẹ jọ̀ọ́ mi àlàáfíà o, ẹ jẹ́ kó mi àlàáfíà o, ẹ jẹ́ kálàáfíà ó jọba. Torí ọ̀rọ̀ yìí kò yẹ kó tíì débi pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ lápapọ̀, Aláàfin ti pè wá pé wọ́n pé ẹ gbọ́dọ̀ sí Yorùbá Nation mọ́, ẹ ti gbọ́dọ̀ bóra Olóyè Sunday Igboho sí mọ́. Sọ̀rọ̀ yìí ti tó báyìí sá. Nígbà tẹ́ ẹ sì ṣàkíyèsí pé Olóyè Sunday Igboho lọ sí Ifẹ̀, ó sì sọ báyìí, ó sì dùn yín, ẹ sì pé bẹ́ẹ̀ ṣe ń ṣe náà lẹ́ ti ṣe yẹn o, ẹ sì pọ̀ Olúgbọ́n, ọba Olúgbọ́n sì pọ̀ Olóyè Sunday Igboho. Instantly Olóyè Sunday Igboho ó dẹ̀ jáde. Fídíò yẹn wọ́n ṣe bí alẹ́ báyìí, inú òkun báyìí wọ́n ti ṣe, Olóyè Sunday Igboho ṣe, ó dẹ̀ apologize pé kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ dákun ẹ foríjì mi o, yìí tó bú yín o. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ dákun ẹ foríjì mi o, yìí tó bú yín o. Bọ́sì mọ́ kí àwọn lè wá nu o, yìí ṣẹ̀ṣẹ̀ mọ́ kíra mi bẹ́ẹ̀ wájú tí yín náà tẹ́yìn náà sọ̀rọ̀, mo fi pọ́n làmí léwájú kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ ni o. Nígbà tí Olóyè Sunday Igboho ti jáde tẹ́tí sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, tó yẹ kí àwọn bàbá àwọn àgbààgbà Ọ̀yọ́, àwọn bóyá Aláàfin ni àbí òun nú wọn tó ti wá pé àwọn ọmọ Ọ̀yọ́ jọ pé ẹ má bá wọn ṣe Yorùbá Nation mọ́ o, ẹ má bá wọn ṣe mọ́ o, ẹ má bá Olóyè Sunday Igboho ṣe mọ́ o. Ṣebí torí pọ́rọ̀ yẹn dùn Aláàfin náà l'Aláàfin sọ fún Olúgbọ́n, Olóyè Sunday Igboho náà ṣe apologize. Wọ́n ti wá ní ẹ olùgbà tó Olóyè Sunday Igboho tí wọ́n ti wá fẹnu gbólẹ̀ láàfin Aláàfin náà. Kí torí pé Olóyè Sunday Igboho ti fẹnu gbólẹ̀ níwájú Ọọ̀ni Ìṣà báyìí, ẹ tún fẹ́ kí wọ́n fẹnu gbólẹ̀ níwájú Aláàfin náà. Kí la fẹ́ gbà ní gbogbo eléyìí? Kí la fẹ́ gbà ní gbogbo ọ̀rọ̀ bí ọ̀rọ̀ gbéraga, bí ọ̀rọ̀ mi mọ́tò yìí mọ́tò yìí mọ́tò yìí, kí la fẹ́ gbà ń bẹ̀rẹ̀ náà? Wọ́n yíbọn wá àwọn kan náà tí wọ́n jáde tí wọ́n ṣe fídíò, kò sí kò òótọ́ ọ̀rọ̀ ṣe dánwò bò ẹ mọ̀ wùlẹ̀ ju ọmọ Oǹdó yìí, ọmọ rẹ̀ yìí àtàyè ṣe, ó náà jáde ó ṣe fídíò, ó ní ọ̀rọ̀ tó lè Sunday Igboho sọ ó pọ̀, wípé kó apologize. Yes, ọ̀rọ̀ yẹn ò pọ̀, òótọ́ ọ̀rọ̀ nìyẹn. Ẹ bá fẹ́ ẹ tí ò bá tẹ́ lọ́rùn, ọ̀rọ̀ tó lè Sunday Igboho sọ kò pọ̀ ké torí kò tàbùkù Aláàfin, òun sọ ó fi pọ́n rẹ̀ lé ní. Àwọn àtàyè ṣe wá sọ pé torí pé ìjà ti wà láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni, wípé ẹ̀kúrò ṣe Sunday Igboho lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, báwọn ti mọ́ kiri àwọn tipẹ́tipẹ́tipẹ́ nìyẹn. Bí ìjà bá wà láàrin wọn, àárín ara wọn ni. Ṣe Olóyè Sunday Igboho ti lọ sọ́yọ́ náà? Olóyè Sunday Igboho ti lọ sọ́yọ́ kí wọ́n tó lọ sí ààfin Ọọ̀ni Ifẹ̀. Tí ẹ̀mí ọ̀rọ̀ tó Olóyè Sunday Igboho sọ ní ààfin Aláàfin ni, tí ẹ̀rọ tánìyẹn kò dẹ̀ gbé sọ online, gbàdá kábíyèsí Aláàfin kẹtì ẹ̀dẹ̀kú mọ́ rìkọ́dù ẹ̀. Irú ọ̀rọ̀ wa ní fẹ́ sọ ní ààfin Aláàfin Ọ̀yọ́ nígbà tí wọ́n lọ sí Olóyè Sunday Igboho lọ sí ààfin Aláàfin Ọ̀yọ́, kí wàá lọ ní ṣe ọ̀ní sí ọ̀ní torí ẹ̀bínú ni pé ó kọ́kọ́ lọ sáàfin Aláàfin Ọ̀yọ́, ọ̀ní òbínú náà. Ìgbà tó Olóyè Sunday Igboho dé Ifẹ̀ tó ní bó ṣe wẹ́kọ̀mù ẹ̀, inú ẹ̀ dùn, ó dẹ̀ ń sọ̀rọ̀ bínú ẹ̀ ṣe dùn sí. Ẹ wọ bàbá Ifáyẹmí ẹ̀ǹjẹ́ lẹ́bùbọn wọn ò bàbá yẹn kí náà tún wá, wọn ò mọ bá ṣe fẹ́, wọn ò mọ bá ṣe fẹ́, wọ́n jọ́lé ìtó ènìyàn wọn ayé pé ọjọba òtí àjọba kò sí lóṣù mẹ́fà, wàhálà ti pọ̀ tó báyìí. Wọ́n tó bá ti dé olóòótọ́ sóòótọ́ ni, kò sí nǹkan pé ẹ torí káfíà tá sọ pé ẹ Ọ̀ọ̀ni àtàláàfin ń jà, akàn tó fi ń pàláàfin lé ni, a tó fi ń disgrace Ọ̀ọ̀ni, a tó fi ń downgrade Ọ̀ọ̀ni pé wọ́n jọ ń jà. Aláwọ̀ Ọ̀ọ̀ni Yorùbá láàfin jà, Aláàfin ló ń jà fún supremacy. Ẹni tó bá gbọ́ gbọ́ tó bá tẹ Ọlọ́run, kó tẹ Ọlọ́run bí àtẹ Ọlọ́run, òótọ́ ọ̀rọ̀ tó wà mẹ́ni yẹn, Ọ̀ọ̀ni Yorùbá láàfin jà, Aláàfin ló wá supremacy. Ẹni máa yẹn tẹ́ pé Aláàfin wúyè, Ọ̀ọ̀ni wà ń bẹ́ náà.
Pọ̀ nílé adájọ́ yẹn. Ọ̀ní tún jókòó bẹ́ẹ̀ náà, kò ní ìyẹn kan. Ẹnu ẹ̀ láwọn gbọ́ pé wọ́n lọ patí. Ọ̀ní wá ń dìde, Aláàfin wá jókòó, wá ń pààrọ̀ ọwọ́. Ẹnu ẹ̀ lágbọ́ gbogbo yẹn. Gbogbo ọ̀rọ̀ tó ti wá jáde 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 tẹ́ pé àwọn àtàjọ ń ṣẹ̀ṣẹ̀ tá à ń sọ pé Ifá ló mélèé gan, bàbá wa aláwálé bóyá ló bá mú Ifá ló mú, ojú ti ń tì àwa gan. Síbi àwọn àbáyẹmí ẹ̀gbọ́n tó jáde sọ̀rọ̀ síbi babaláwo ni wọ́n, babaláwo ni wọ́n náà. Àwọn náà jẹ́ mọ́ bóyá ń lọ pé ọba Akeem Owóadé ò nídìí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn. Lẹ́nu ìgbà tó bá dé orí oyè nísìnyí báyìí, bí èlé ní ó jẹ́ bí ọ̀rọ̀ bí ẹlẹ́ẹ̀kẹfà àbẹ́lẹ́ẹ̀keje tó ń sọ pé kí ló ṣẹlẹ̀, ọba ni, kí ló ṣẹlẹ̀, ọba Ọ̀wádé ni, kí ló ṣẹlẹ̀, ọba Ọ̀wádé ni. So kẹ́ Olóyè Sunday Igboho, ọ̀rọ̀ tí wọ́n sọ wọn sì mọ́ sọ. Ohun tí a fi mọ̀ pé ọ̀rọ̀ àwọn ará Ọ̀yọ́ ń fún fàmójútó. Kí wàá ló tún fa pé ọmọ Ọ̀yọ́ ẹgbẹ́ sí Yorùbá Nation mọ́, ẹgbẹ́ bẹ́ẹ̀ nìyẹn kan ṣe mọ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ètò ìsáwọn ni pé ọba tó jẹ tí tìlù túbà tó túṣe, ó kọlọ̀ ní parẹ́. Gbogbo táyà ń ṣe yìí lónìí báyìí, ẹ̀mí kìí sùn ni. Ọba tó jẹ tìlù tòrò, ó kọ tiẹ̀ náà ní parẹ́. Ọba tó sì jẹ tìlù rí níjà kejì náà, ó kọlọ̀ ní parẹ́. Bá sì fi àsìkò kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò káàkiri àgbáyé wípé ojú tẹ fi wò ní fọ́ o, ilẹ̀ Yorùbá ò ní dàrú o, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Lẹ́ẹ̀kan sí, mo sì tún pe àsìkò sọ fún yín pé kò sí onírúurú àìsàn tí ó ń bẹ lágọ̀ọ́ ara ẹnikẹ́ni tí ó sì oògùn ewé àtegbò ìbílẹ̀ tó kájú ẹ̀. Òun la fi mú ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a fi ewé àtegbò ìbílẹ̀ ṣe láti lè ṣe Renix la fi mú wá fún yín. Kò sí onírúurú àìsàn, kò sí onírúurú àìsàn. Ẹnìkan pè mí, diabetes ó ti ń bóun jà láti ó ti pẹ́. Kò sí àìsàn tí yóò sí ewé àtegbò rẹ̀ tí yóò sí ìwòsàn ẹ̀. Wá ní àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Renix lẹ́pẹ́ o, ẹnu sì pè wọ́n, ẹnu sì pè wọ́n, a sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹnu padà, ó padà jẹ́rìí, ó padà jẹ́rìí pé oògùn wọn, oògùn tó dáa ni. Kódà léyìí tó tiẹ̀ tó súnmọ́ gan tí ẹnìkan pè mí, ó ní ó la kòkòrò yín ni wọ́n bò ń jà. Àdẹ̀fún nọ́mbà iléeṣẹ́ Renix, wọ́n dẹ̀ pè wọ́n, gbogbo kòkòrò ó rìn jáde lábẹ́ eyín ẹ̀ tó ń rí báyìí ni. Oríṣiríṣi onírúurú oògùn ló ń jáde láti iléeṣẹ́ Renix. Tẹ́yìn náà lè jẹ́rìí sí, tẹ́yìn náà bá ra oògùn wọn, ẹ jẹ́rìí sí. Àwọn kan tí à ń pè mí pé ẹ̀ta Ọlọ́run, àwọn Renix tẹ́yìn bá polówó yẹn, oògùn wọn ó ti wọ́n jù. Ẹ̀yin náà lè mọ̀ pé kóògùn ó ṣiṣẹ́ gangan kókó kẹsì wíyá nípa pó wọn àbí kókó mọ̀. Pẹ̀lú ìfẹ́ wa káàkiri àgbáláyé, ojú tẹ́ fi wò nífọ́, ojú tẹ́ fi wò nídìí, láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, bó ṣe làbọ̀rú ẹ̀ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́. Kábíyèsí Olódùmarè, iléeṣẹ́ Renix la wà. Wọ́n ti ṣe onírúurú oògùn tí àwọn èèyàn lò fún onírúurú àìsàn tí àwọn èèyàn ṣe nǹkan sára, táwọn èèyàn tó wá ń béèrè pé sọ́túnú eléyìí, sọ́túnú eléyìí, sọ́túnú eléyìí. Láti sọ pé lónìí á dé iléeṣẹ́ Renix láti wá béèrè àwọn àkọ́tún oògùn tí èèyàn tó fi lè wo onírúurú àìsàn tó tún ní fún wa.
Orúkọ tèmi ò yí padà, Ọmọ́wùnmí náà sì ni mò ń jẹ́ láti iléeṣẹ́ Renix Reshape. A ti mú wá sétí gbọ̀yìn ògbóǹtarìgì àwọn oògùn tí ó ti iléeṣẹ́ Renix Reshape jáde, ṣùgbọ́n lẹ́nìí àwọn èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣe jáde ni a fẹ́ wá ṣàlàyé fún yín. Àkọ́kọ́ ń bẹ̀, òun là ń pè ní Kiss PP7 antibiotics. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yín pé kò sí ẹni tí ò ní infection lára, ó wà lára tàgbà, ó wà lára tọmọdé. Àgbà la kọ́kọ́ ṣe tẹ́lẹ̀, wàá wá wòye pé àwọn ọmọdé náà, àwọn náà nílò antibiotics láti lè fi cure gbogbo any bacteria or infection tó bá wà nínú ara wọn. Nítorí náà la ṣe ṣe Kiss PP7 antibiotics yìí tó máa ṣiṣẹ́ fún ọmọdé láti lè pa èyíkéyìí infection tí ó bá wà nínú ara wọn. Ìmíì tá tún ṣe, òun tún ni Pure Herb Vision Boost for children. Eléyìí náà, ọmọdé náà ló ní, ọmọdé ló ní. Oògùn ojú ni fún ọmọdé. A ní tàgbàlagbà tẹ́lẹ̀ tí a ti ṣe tá a pè ní Pure Herb Vision Boost tó wà ní oníkóró, ṣùgbọ́n a wá ṣe tọmọdé jáde ní olómi kí ó lè balẹ̀ wo àìsàn ojú fún ọmọdé, nítorí àti kékeré òun la ti ń pẹ̀ta ìrókò. Àwọn ọmọdé náà máa ń ní àìsàn ojú, ó lè jẹ́ àìsàn kan tó ti ṣe wọ́n láti kékeré, òun ló fà á tí ó fi dín pé wọ́n máa complain ojú. Arọ́pọ̀ àwọn ọmọdé tẹ́ pé wọ́n máa ń lo ìgò tí ò lè yẹ kí ó rí bẹ́ẹ̀, láì tí ṣe pé bóyá wọ́n ti dàgbà, bóyá ọjọ́ orí wọn pọ̀ jù. So àwa ṣe Pure Eye Vision Boost yìí fún ọmọdé láti lè lò kí gbogbo ojú ṣíṣú, ojú yíyún, kí ó lè correct gbogbo ẹ̀, kí wọ́n jáwọ́ nu pé wọ́n ń lo ìgò ojú. A tún wá ní èyí tá a tún ṣe eléyìí, BP knockout tea. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, BP ó túmọ̀ sí ìfúnpá gíga. Lóòótọ́ a ti ṣe oògùn ìfúnpá gíga, ṣùgbọ́n oníkóró la ṣe sí, oníkóró la ṣe sí. Ṣùgbọ́n a tún wá rò ó pé ká tún advance ẹ̀, kó jẹ́ pé ká tún gbé, ká tún ṣe é tó fi jẹ́ kó máa tún yára tètè ṣiṣẹ́ lára, Tí ò ní jẹ́ pé wọ́n máa kọ̀ wà lórí capsule yìí for so long, tó máa jẹ́ pé tó máa bẹ̀rẹ̀ sí ń lo tíì yẹn, á tún tètè yára láti lè jẹ́ kí gbogbo nǹkan tó wà, gbogbo ìfúnpá wọn kó lè tètè wálẹ̀. Nítorí náà la ṣe ṣe sí tíì. So oògùn BP knockout wa, ó ti wà ní oní powder, ìyẹn ìyẹ̀fun, ó dẹ̀ tún ti wà ní oní capsule fún ẹ̀yin tí ẹ bá ní àìsàn ìfúnpá gíga. A ní àwọn nǹkan míì lọ́lọ́kan-ò-jọ̀kan tí a ṣe, àwọn ìtàmọ̀ sí special product tí kò sí ní àwòrán ẹ̀ báyìí. Ìyẹn wà fún pé àwọn tó bá fẹ́ specially irú àìsàn bí àwọn tó bá ní liver problem, àbáwọn tó bá jẹ́ sickle cell, àbáwọn tó bá ní kidney problem. Àwọn yẹn special product ni tẹ́pẹ́ ẹni tí ó bá pè wá wọlé, tó bá ní irú àwọn nǹkan báyẹn, tó bá sọ fún wa, a máa ṣe specially fún ẹnitọ̀hún yẹn ni. A tún ní àwọn special spiritual products kan tí a ṣe ní iléeṣẹ́ Renis Reshape fún ìwọ tó ní ìdojúkọ kan àbí ìṣòro kan, bóyá yálà ibi tí o ti ń ṣiṣẹ́ ni tàbí ìwọ tó ń tajà tó jẹ́ pé bóyá o pàtẹ o tà ẹ̀mẹ́ pé kò sẹ́ni tí ó máa gbàdúrà kó ń pàtẹ kó má tà. So aláwọn spiritual products kan yìí bíi afa èrò, àwọn èmi ní túdé, àwọn atúwọ́, gbogbo ẹ̀ tí ẹ lè lò láti lè dojú gbogbo nǹkan kíkan tí ó bá ń ṣe yín. Ìwọ tó ń lálàkàlà àbí bóyá àwọn rí pé òun jẹun lójú oorun àbí kankan, ìwọ kàn sí iléeṣẹ́ wa ní Renis Reshape láti ṣàlàyé èyíkéyìí nǹkan tí ó bá ń dojú kọ. Àwa yóò sì fún ẹ ní nǹkan tí ó lò láti lè kápẹ́.
Àti ní àwọn oògùn tí wọ́n ti tún ṣe ní Renis Reshape, òun ló ń pè ní black charcoal mouthwash. Ó wà ní liquid, ó wà ní olómi, ó dẹ̀ wà ní powder fún àwọn tí ó ní akókóró lẹ́nu, fún ẹni tí ẹnu ẹ̀ ń rùn. A dẹ̀ tún wá ní weight loss fún àwọn tí ó sanra tó dẹ̀ fẹ́ tó wò pé ara wọn ò wọn láì bára wọn ṣe rí, tó yẹ pé wọ́n dẹ̀ fẹ́ reduce sí normal size, tó yẹ pé wọ́n lè máa ṣe sísí kiri. So òun ló ń pè ní weight loss capsule. Ó wà ní capsule, ó wà ní powder, ó dẹ̀ wà ní olómi.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renis Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renis Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.